Sọ fún Jésù, jẹ́ kí adùn tí ayé mi ò tí ì rí kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí mi lónìí. Ohun adùn ńlá tí ayé mi ò tí ì rí. Njọ́ kan ní ìkorò fi ayé Jábésì lẹ̀ o. Kó ìkorò ó fi ayé Jábésì lẹ̀, ó rìn jìnnà sí. Ó sọ fún Jésù, ohun adùn tí ayé mi ò tí tó tí tó tí tí ò tí ṣẹlẹ̀ sínú ayé mi rí. Ohun adùn èyí tí tó wá, ohun tó mọ̀ ní adùn, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ pé àti ń bá lọ́kọ adùn ni, tó ò tí ì wá rí. Ẹ ò tó bá ní ìwé ìgbélu yẹn, ẹ ò tó ò tí ì wá rí ní tó mọ̀ pé ohun adùn ni lónìí yóò ṣẹlẹ̀. Olúwa yóò ṣẹlẹ̀. Òǹfà ọ̀run fárí èmi fún mi. Òǹfà ọ̀run fárí èmi fún mi. Ó yá, ẹ fà fún mi lónìí ní orúkọ Jésù. Lọ́wọ́ alágbára, ó yẹ gbà á ní orúkọ Jésù. Ó yẹ fárí èmi fún mi. Òǹfà ọ̀run fárí èmi fún mi ní orúkọ Jésù. Lọ́wọ́ ẹni tó ju ayé mi lọ, ó yẹ gbà, ó yẹ gbà èmi fún mi. Ẹ gbà, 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 ẹ gbà. Gbàdúrà kí òǹfà ọ̀run kó fárí rẹ fún ọ, kí òǹfà ọ̀run kó fárí rẹ fún ọ. Ó di dandan kí òǹfà ọ̀run kó fárí rẹ fún ọ. Ó di dandan kí òǹfà ọ̀run kó fárí rẹ fún ọ. Ó dandan kí ayọ̀ kó wọlé tọ̀ wá. Ó dandan kí ayọ̀ kó káyé rẹ kó gba ayọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Òǹfà ọ̀run fárí mi fún mi. Òǹfà ọ̀run fárí mi fún mi. Òǹfà ọ̀run fárí mi fún mi. Òǹfà ọ̀run fárí mi fún mi ní orúkọ Jésù. Òǹfà ọ̀run fárí mi fún mi. Ó yá, ayé mi gbádùn, gbádùn Ọlọ́run, gbádùn Ọlọ́run, gbádùn Ọlọ́run, gbádùn Ọlọ́run. Ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà ní orúkọ Jésù. Ó yá gbà ní orúkọ Jésù. Ó yá gbà ní orúkọ Jésù. Ó yá gbà. Òǹfà ọ̀run fárí mi, òǹfà ọ̀run fáyọ̀ mi, òǹfà ọ̀run fàbùkún mi, òǹfà ọ̀run ní orúkọ Jésù. Mú ayọ̀ mi wá, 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 mú ayọ̀ mi wá. Dá mi lóhùn bàbá, dá mi lóhùn bàbá. Olúwa ṣe bẹ́ẹ̀, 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 ṣe bẹ́ẹ̀. Gbàdúrà ní orúkọ Jésù. Mo ní kó gbàdúrà sẹ́ kí òǹfà ọ̀run kó fari rẹ wá ní orúkọ Jésù. Òǹfà ọ̀run ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Òǹfà ọ̀run fari mi wá, fari mi wá, fari mi wá, fari mi wá. Ó yá, ẹgbẹ́rẹ́ mi wá, ẹgbẹ́ wá o, ẹgbẹ́ wá, ẹgbẹ́ wá. Ire mi gbogbo lọ́tùn lósì ní orúkọ Jésù lórílẹ̀‐èdè yìí ní orúkọ Jésù. Ire mi tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó yá, ẹ gbà fún mi, ẹ gbà fún mi. Ó yá, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ire ọmọ rẹ ní orúkọ Jésù, kọ́lọ́run kó gbà. Ó yá, ẹ gbà fún mi lónìí, ó yá, ẹ gbà fún mi lónìí. Olódùmarè, gbà, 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 gbà. Kọ́lọ́run kó gba ire rẹ fún ọ ní orúkọ Jésù. Ire iṣẹ́ yẹn ètò gbọ́ Ọlọ́run gbọ́ fún ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Kọ́lọ́run kó gbà fún ọ. Ire ọmọ yẹn, ó yá, gbà, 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 gbà. Ire ìbùkún ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Òǹfọ̀ ọ̀run gbáre mi fún mi. Gbà, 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 gbà. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Mo ní kí òǹfọ̀ ọ̀run kó fari rẹ fún wa. Òǹfọ̀ ọ̀run kó fari rẹ fún wa. Òǹfọ̀ ọ̀run kó fari rẹ fún wa. Òǹfọ̀ ọ̀run kó fari rẹ fún wa ní orúkọ Jésù lórí ọmọ. Òǹfọ̀ ọ̀run kó fari èmi fún mi ní orúkọ Jésù. Kó mú ire mi wá, kó mú ayọ̀ mi wá lónìí ní sẹ́. Mo ní lónìí ní, mo ní lónìí ní, mo ní lónìí. Ọlọ́run tó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo, Ọlọ́run tí èmi ń bẹ lọ́wọ́ rẹ̀, ó yá, mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó bè lọ́wọ́ ọ̀tá Ọlọ́run mo ti bèrè lọ́wọ́ ẹni tó sì bèrè lọ́wọ́ rẹ̀, ó ní lọ́pọ̀lọpọ̀. Mi ì béèrè ayé mi lọ́wọ́ ọ̀tá, mi ì béèrè ayọ̀ mi lọ́wọ́ rẹ̀, ọwọ́ Ọlọ́run mo ti béèrè. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ, bàbá mi ṣe tèmi, kọ́rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ, bàbá. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ, ìwọ nìkan ni bàbá mi ṣe.
Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run, má jẹ́ káyé béèrè pé ìwọ dà kó tó dá mi lóhùn. Ayé má jò béèrè sẹ́ pé ìwọ dà, Olódùmarè. Ẹbí má jò béèrè pé ìwọ dà lórí ayé wa. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi ṣètè mi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Onífẹ̀ẹ́nu rẹ wí, Ọlọ́run ayọ̀, kíákíá, Ọlọ́run ayọ̀, tètè ṣe, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ, mo wojú rẹ, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ìrètí pípẹ́ a máa mú ọkàn sáré, Olódùmarè. Ìrètí pípẹ́ a máa mú ọkàn sáré, bàbá mímọ́. Ó yá, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ìwọ ni wá bá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ayérayé ṣe, Ọlọ́run ayọ̀, bàbá, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi ó dayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ báyìí. Dúpẹ́ fún Ọlọ́run lọ́wọ́ tó lè ṣe ohun gbogbo. Dúpẹ́ pé agbára rẹ̀ ká. Mo dúpẹ́ Olúwa, mo dúpẹ́ pé agbára rẹ̀ ká ogun ayé mi. Ìdí tí mo fi wá rèé o. Ai màkáìlì bá sùdà yaba. Olúwa, mo dúpẹ́ pé agbára rẹ̀ ká ogun ayé mi. Ìdí tí mo fi wá rèé. Bàbá mi máa, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wájú rẹ̀, wá bá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀, Ọlọ́run ayọ̀, mo wájú rẹ̀. Ó sọ fún Jésù, àkókò tó, àní gbogbo tó ń pa mí lẹ́kún sẹ́, Olódùmarè, àkókò tó, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tí ò múnú mi dùn, gbogbo tí ò jẹ́ kí ayọ̀ mi kún. Anda iri aka fida asa iri ada a ma ando osikene e ma anfra uta aga osikali ando aka prada e kafo la anda osikali bra ida aka fida kada e la ando ra osita ka flige e. Jésù, mo gbàdúrà sẹ́, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tó ń bà mí nú jẹ́, Olódùmarè, ó yá, mo kúrò, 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 mo kúrò. Ó yá, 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 bá ó yá, gbàdúrà. Mo ní kó oúnjẹ tó bá sọ pé ó tó fún Sátánì ló tó fún o. Ní orúkọ tí onílé bá sọ fún àlejò, ó tó gẹ́, wa máa lọ. Ó dídá gbogbo àlejò tó gbà tó gbọ̀nà mọ́ ọ lọ́wọ́, gbogbo àlejò tó gba ayé rẹ lónìí, gbogbo àlejò tí ò fi ayọ̀ fún wa, lègàdàbọ̀ gàbọ̀ wa fàkàtì tèlègèyà, ó yẹ fi ayé mi lẹ̀ o, ó yẹ fi ayé mi lẹ̀ o. Gbogbo àlejò èyí tó gba ìrìn àjò mọ́ ọ lọ́wọ́, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lónìí, lónìí, jáde, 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 jáde.
Jáde, gbàjáde. Ó gbàdúrà kó jáde. Mo ní kó gbàdúrà kó jáde ní orúkọ Jésù. Mo ní kó gbàdúrà kó jáde. Mo ní kó fi ayé rẹ sílẹ̀ lónìí. Ó yẹ fi ayé mi lẹ̀. Ìkorò, ìkorò táyé fi ń fún ọ lóúnjẹ, tó fi ń fún ọ lómi mu, ní orúkọ Jésù. Ìkorò lẹ́nu iṣẹ́, ìkorò lórí ọmọ, ní orúkọ Jésù, ní ìrìn àjò, nínú ìlú yìí, lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìkorò nú ẹbí, ó yá, ẹ fàyè mi sílẹ̀. Májẹ̀mú ìkorò, bàjẹ́, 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 bàjẹ́. Ó yá, bàjẹ́ lónìí, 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 bàjẹ́ lónìí. Ó yá, bàjẹ́, ó yá, bàjẹ́, ó yá, bàjẹ́ lónìí, bàjẹ́ bàbá, lóyà, lóyà, bàjẹ́ lónìí, jẹ́ bàjẹ́ lónìí, bàjẹ́ náà. Gbogbo ọ̀nà mi gbogbo, Ọlọ́run bá gbogbo agbá ìkorò jẹ́ ní orúkọ Jésù. Olúwa bàjẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, ai makanda osa, ní orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Ìwọ ìkorò, fàyè mi lẹ̀, májẹ̀mú ìkorò, óyá, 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 lọ́yà lónìí, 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 lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìkorò ọmọdé kò mọ́mọ́ kéré, kò má gbà. Kì í ṣe pé ó dàgbà lọ́tà fi ń fún yàn lẹ̀ pé mo mà ti dàgbà. Tó bá téèyàn bá ṣe mí, téèyàn bá ṣe mí, ẹ̀mí wà lẹ́nu ẹ̀, àbí téèyàn ò bá mímọ́ ni Sátánì á jáwọ́. Bẹ́ẹ̀ ni, ò bá pé 90, ẹni ò bá pé 90, kò bá pé, tó bá ṣe mí, tí èmi bá ṣe wà lẹ́nu ẹni yẹn, Sátánì ò ń jáwọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ gbà mí ayé àmì lẹ́nu, gbà mí gbà gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí àgbàlagbà mi gbà ládùúró nígbà tó dàgbà yìí báyìí, kí Sátánì báyìí ń ṣe fi ayé rẹ̀ ṣe báyìí. Sátánì kò mọ àgbàlagbà, kò sì mọ mékeré. Bó dàgbà ẹ̀fílẹ̀, ó ti darúgbó ẹ̀fílẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́. Ó tì sòfà tó ń gbọ́, tó ń gbọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tí yẹn ó sì mí ẹ o. Sòfà tó mí lónìí, ó bá mí, ó dọ̀ kó wọ́n ló gbára rẹ lẹ̀, ó gbára rẹ lẹ̀. Ìkorò, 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 ó yá, jìnnà sí ayé mi. Àní ìkorò sẹ́ mi mú ọ mọ́. Mo ní kó jìnnà lórí àyà ọmọ, lórí àwọn ọmọ mi. Ìkorò, fi mí lẹ̀ o. Àní lórí àwọn iṣẹ́ mi gbogbo, mo ìwọ ìkorò, mo ní mi ò gbúdọ̀ sínú ayé mi mọ́. Mo fẹ́ kí ìkorò kó rìn jìnnà sí ìrìn àjò mi. Gbogbo èèyàn, gbogbo èèyàn, wọ́n fún yàn, wọ́n fún gbogbo èèyàn níwèé ìgbélú, ìwọ òrí tí ẹ gbà. Kí ló wá ṣe tẹ ọ̀nà àbáyọ ń ṣí fáwọn èèyàn, ìwọ òrí tí ẹ ó dandan ni. Ẹ báwo nínú ó ṣe dùn? Màyáda kúndà lásàyè màyágàdà tó lótìtọ́ ayọ̀ Jésù láyọ̀ ìgbàlà rẹ. Sòun gbà tí tó ò bá rí kinú náà, ó rò díẹ̀. Ọlọ́run alààyè, ó dá kí adùn kó wọnú ayé mi lọ. Mo ní ìwọ ìkorò sẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lè kàbámbò sídàyà màyàgàdò òdẹ́lìgà o mo kò fàgàdẹ̀gẹ̀bò ní orúkọ Jésù. Ìwọ ìkorò ní gbogbo ọ̀nà gbogbo.